Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí wípé tá a bá bọ́ sójú òpó ayélujára, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń sọ onírúurú àwọn ọ̀rọ̀ kan lè rí àwọn tí wọ́n ó wò wọ́n àti láti fún oríṣiríṣi nǹkan ìbàyéjẹ́, láti fi bàyé jẹ́. Ọ̀làjú ọ̀làjú la ṣe ń pariwo, ayé sì ń bàjẹ́ gbé. Àwọn míì fẹ́ràn láti máa gbẹ́nu sójú ara obìnrin, wọ́n á ní wọ́n lá pléètì. Àwọn obìnrin náà wọ́n á ní wọ́n ń ṣe jó blọ àbí ó ní blọ́jò àbí nǹkan ẹ̀hẹ́n, ó ti yé yín. Ṣùgbọ́n ó dàbí ní tí ń panilẹ́rìn ni, kì í ṣe ní tí ń panilẹ́rìn o, nítorí wípé ó yẹ ká mọ ewu tó wà ńbẹ̀. Àwọn dókítà ti wá sọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí ìwádìí tí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ ṣe sọ́dọ̀ dókítà kan, Dr. Jimoh. Wọ́n mọ̀ ṣàlàyé gidi, wọ́n ní ó yẹ ká mọ ọ̀pọ̀ nǹkan tá a mọ̀. Dr. Jimoh wọ́n là wá lọ́yẹ̀ púpọ̀ púpọ̀ nínú fídíò tẹ́ wò yìí. Ẹ kú kalẹ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá níkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ subscribe sí ìkànnì yìí, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ó yàtọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà sì ló kọ tèmi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí. Ẹ wò ó, wọ́n sọ bó ti máa ń dùn tó ní tòótọ́. Dókítà sọ̀rọ̀ o, wọ́n ní ìbálòpọ̀ ó dára, kódà adùn ìbálòpọ̀, wọ́n sọ wọ́n fàágùn, ṣùgbọ́n ewu tó wà ń bẹ̀ ńkọ́? Báwo ló wá yẹ kéèyàn ó ṣe ṣe béèyàn ò bá fẹ́ dáràn, tí ò fẹ́ fi àìsàn lùgbà? Ẹ máa wo gbogbo ẹ̀ lọ bó ṣe ń lọ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Dókítà Jimoh ó ṣàlàyé. Kí ni orúkọ yín? Ẹ sì kí gbogbo àwọn tí wọ́n ń wò yín láti Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Orúkọ mi ni Dókítà Jimoh Ahmed Babatunde. A kú dédé wòyí o.
Tọ́, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí dókítà, ẹ ti máa ní oríṣiríṣi ìrírí àti pé oríṣiríṣi dókítà ló wà.
Bẹ́ẹ̀.
Irú dókítà wo ni tiyín o?
Dókítà tí àwa ni ẹni tí ó máa ń ṣe ìtọ́jú àwọn èèyàn. Sọ pé a ní dókítà akọ̀wé tó jẹ́ academic PhD. A ní dókítà tó máa ń tọ́jú àwọn ẹranko tó jẹ́ veterinary doctors. A dẹ̀ ní dókítà tó máa ń ṣe ìtọ́jú àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiwa. Láàárín àwa dókítà ẹlẹ́ran ara bíi tiwa, a tún ní ìsọ̀rí ìsọ̀rí ní ohun tí olúkálùkù gbajúmọ̀. Ìsọ̀rí tèmi ni tá máa ń pè ní public health physician.
Ẹ bá gbóhùn sókè díẹ̀ sí, ẹ má bínú.
Ìsọ̀rí tèmi ni àwọn tí a máa ń pè ní public health physician. Ìyẹn ni àwọn dókítà tó máa ń mójútó àìsàn gbogbo ìlú lápapọ̀ tí ò ń ṣe èèyàn kọ̀ọ̀kan.
Jẹ́ pé gbogbo oríṣiríṣi nǹkan tó jẹ mọ́ àìsàn.
Bẹ́ẹ̀ni, àti ìdènà dé àìsàn.
Àti ìdènà àìsàn. Ó dáa. Tá bá wò ó, kò sí ẹni tí ò kí ń fẹ́ ìlera pípé. Oríṣiríṣi àwọn ènìyàn sì ni ó ń sapá tiwọn gbé àwọn ìgbésẹ̀ kí wọ́n lè ní ìlera pípé. Ní báyìí, àwọn èèyàn kan ní ìbálòpọ̀ wípé bó ṣe jẹ́ ohun aládùn tó, torí wọ́n ní adùn má dẹ́kẹ́ ni. Wọ́n ní ó sábà jẹ́ ara ọ̀nà tí èèyàn fi ń ká àìsàn jùlọ. Ṣé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ lórí.
Láwọn ọ̀nà wo sì ni?
Ọ̀nà ni pé a ní àwọn kòkòrò àìlèfojúrí tí ó máa ń ṣara ní jàmbá tí a máa ń kó láti bí ara ìbálòpọ̀. Àwọn kòkòrò yìí kẹ̀dẹ̀ rèé, tí ó bá dé ara, wọ́n máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ jàmbá fún ara láti bẹ̀ lọ. Kódà èyí tí ó gbajúmọ̀ jù tá a máa ń mọ̀, òun náà ni àrùn kògbóògùn tí a máa ń pè ní HIV. Lára ìbálòpọ̀ náà láti máa ń kó àti ọ̀nà míì àti oríṣiríṣi àwọn àìsàn bẹ́ẹ̀ náà tó lè ṣe ara ní jàmbá. So bí adùn ṣe wà níbẹ̀ náà ni èyí tó kù díẹ̀ káàtó wà níbẹ̀ náà.
Kí wá ní ara ọ̀nà láti dènà àìsàn yìí látara ìbálòpọ̀, ìyẹn àwọn àìsàn tẹ́ ẹ sọ díẹ̀ lára èyí?
Ọ̀nà oríṣiríṣi. A máa ń gbà àwọn èèyàn nímọ̀ràn pé àkọ́kọ́ ọbẹ̀ òun ni pé kí olúkálùkù ṣe bó ṣe mọ̀. Tí obìnrin bá ní olólùfẹ́ tó jọ́kùnrin nìkan, tóun àti ẹ̀ jọ ń bára wọn lò pọ̀ láwọn nìkan, àti kí àìsàn wọlé sáàrin wọn, ó máa ní í ṣe púpọ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé èèyàn ń bá èèyàn méjì mẹ́ta lò pọ̀, ó ṣe é ṣe kó máa kó kòkòrò lára ẹnìkan láti ara ẹnì kejì. Àkọ́kọ́ nìyẹn.
A máa ń gbà wọ́n lámọ̀ràn náà pé kí wọ́n máa lo rọ́bà ìdáàbòbò, yálà lọ́kùnrin ni o, yálà lóbìnrin. A dẹ̀ tún máa ń gbà wọ́n lámọ̀ràn pé tán bá wá ṣàkíyèsí ohun tí ò tó lára wọn, bóyá wọ́n fẹ́ tọ̀ ni wọ́n rí pé ìtọ̀ yẹn múnira dání, àbí obìnrin rí pé nǹkan kan jáde lójú ara wọn tí ò ń ṣe bó ṣe rí tẹ́lẹ̀, kí wọ́n tètè wá sí ilé ìwòsàn, kán ṣàyẹ̀wò ká mọ̀ èyí tó jẹ́ ńbẹ̀, ká tètè tọ́jú àwọn. Òun ló ṣe jẹ́ pé tó bá jẹ́ pé ọkùnrin ló wà ní, à ní kó lọ mú ẹnì kejì ẹ̀ lóbìnrin wá. Tó bá dẹ̀ jẹ́ pé obìnrin ló wà ní, à ní kó lọ mú ẹnì kejì ẹ̀ lọ́kùnrin náà wá láti tọ́jú àwọn méjèèjì. Ṣùgbọ́n èyí tó jẹ́ èyí tó pàtàkì jù ńbẹ̀, òun ní pé kí èèyàn lè kóra ẹ̀ ní ìjánu. Torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti pọ̀ láyé ńsìn, àti pé ibi tí ayé ń lọ ńsìn, ọ̀pọ̀lọpọ̀ ló ní ìkápá láti ṣe ohun tó bá wù ú sí. Ṣùgbọ́n tí èèyàn bá kóra ẹ̀ ní ìjánu, á lè sá kúrò níbi àwọn àìsàn tí ó ń fa wàhálà fún èèyàn níbi ìbálòpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ pé láti gbádùn ìbálòpọ̀ akọ àtabo láàrin ọkùnrin àti obìnrin, pé wọ́n nílò láti gbé ẹnu sí abẹ́ ara wọn. Àwọn kan sọ pé wọ́n lá plate, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. Ewu wo ló wà ńbẹ̀? Àǹfààní wo ló wà ńbẹ̀? Gẹ́gẹ́ bí dókítà akọ́ṣẹ́mọṣẹ́.
Ohun tí àwọn olóyìnbo máa ń pè ní oral sex ní sọ yẹn. Òun ní pé kí ìbálòpọ̀ tó wáyé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin ó lè gbẹnu sára obìnrin, sójú ara obìnrin. Obìnrin náà lè gbẹnu sójú ara ọkùnrin láti fi jẹ́ kí adùn bẹ̀ kó lè pọ̀. Òdodo ní adùn wà ńbẹ̀. Ṣùgbọ́n ohun tá a tún rí lọ́pọ̀lọpọ̀ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn téèyàn lè kó látara pé èèyàn ń bára lò pọ̀, òun náà lèèyàn lè ti àti fi ẹnu ṣe náà láti kó ran ara èèyàn láti bẹ̀. Ká má gbàgbé pé ọ̀làjú ó ti ń mú ayé lọ síbi tí gbogbo wa ò rò tẹ́lẹ̀. And ìwádìí wa fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nísìn, kódà kẹ́lòmíì tó mọ ohun tó ń pè ládùn ìbálòpọ̀ ló ti ní ìmọ̀, ló dẹ̀ ti ń ṣe ìkan àbí méjì lórí pé à ń fẹnu bára wa lájọṣepọ̀.
àwọn ìwádìí kan
Gẹ́gẹ́ bí ìbéèrè yín pé àwọn aburú wo ló wà ńbẹ̀. Alákọ̀ọ́kọ́, ṣé rí ẹnu wa, òun ní gbòǹgbò ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó máa ń dára láàmú tó ti máa fi ń wọlé. Látara ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá wọlé látẹnu sí ara, jàǹbá ibẹ̀ máa ń pọ̀ lọ́pọ̀lọpọ̀. Lódodo, Elédùmarè tó dá wa, ó ti fi àwọn gàgá àti àwọn odi kan sí ẹnu tí ò kì í fi jẹ́ káìsàn tètè wọlé. Alákọ̀ọ́kọ́ ọbẹ̀ ni pé ohun tí òyìnbó ń pè ní epithelium, òun ni gàgá tó bo ẹnu wa. Ó jẹ́ gàgá tó thick tí ò ń jẹ́ kí kòkòrò lè tètè tibẹ̀ wọlé.
Báwo ló ṣe rí?
Ṣé ìyẹn epithelium?
Ìyẹn gàgá yẹn, ẹ.
Òun náà tí ẹ bá wo ẹnu ó fẹ́lẹ́, ẹ máa rí ńbẹ̀. Tí èèyàn bá lanu bí ṣe ń sọ̀rọ̀ yìí sìn lábẹ́ ẹnu mi, òun rè.
Ok, àwọn kìíní fẹ́lẹ́fẹ́lẹ́ abẹ́ inú ètè lọ́hùn.
So òun ni kò kí ń jẹ́ kí kòkòrò tá lè fojú rí tó jẹ́ jàǹbá kó tètè wọlé sára. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú itọ́ tó wà lẹ́nu náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn agent ló wà ńbẹ̀ tó jẹ́ pé wọ́n ti máa ń ṣe iṣẹ́ ìdènà kòkòrò àìsàn kó tó di pé wọ́n dẹnu. Ṣàlàyé tí mò ń sọ yìí
Ìyẹn bí àwọn ọmọ ogun tó ń gbógun ti àìsàn tó lè fẹ́ wọ tẹnu wọlé.
tó lè fẹ́ Wọ ara. Òun ló ṣe jẹ́ pé nínú iṣẹ́ ìmọ̀ ìlera, a máa ń sọ pé bí ẹnu èèyàn bá ṣe mọ́ tó, bẹ́ẹ̀ náà làlàáfíà ara ẹ̀ náà ṣe dá sí. So téèyàn bá ṣọ́ ẹnu ẹ̀, tó bá dẹ̀ tọ́jú ẹnu ẹ̀ dáadáa, tó jẹ́ ẹni tó máa ń ṣe ìmọ́tótó ẹnu ní tá ń pè ní oral hygiene, àlàáfíà ara ẹ̀ náà máa tún lékún sí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn míì wà tó jẹ́ pé tá bá ti wo ẹnu yín, tá bá ti ní ká lanu tá wo nǹkan kan lẹ́nu yín, a ti mọ̀ pé àìsàn kan wà láàgọ́ ara tápẹẹrẹ ẹ̀ ti wá látẹnu.
Látẹnu.
So òun ló ṣe jẹ́ pé in tó bá bọ́ sí wa lẹ́nu, a nílò láti máa wò fínífíní ká rí pé n tó lè ṣara lóore ni. Sí ibi tí à ń lọ, púpọ̀ nínú ojú ara obìnrin, àkọ́kọ́ ni pé àwọn kòkòrò tá a lè fojú rí ó pọ̀ ńbẹ̀ lọ́pọ̀lọpọ̀. Wíwà tó dẹ̀ wà ńbẹ̀, ó níṣẹ́ tó ń ṣe fára obìnrin.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, torí pé Torí pé táwọn kòkòrò yìí ò bá sí ńbẹ̀, ojú ara obìnrin ò lè ní àwọn omi tó máa ń wà ńbẹ̀ tó máa ń jẹ́ kí ìbáṣepọ̀ láti lọ gerege.
Lọ́nà wo? Tára wọn ò fi máa gbé fúkẹ́.
Bẹ́ẹ̀ ni, òun la máa fi ń sọ pé kán yé máa fi alum fọ ojú ara. Tán bá ti fomi lásán fọ̀, ó ti tó. Torí pé tán bá ti fi alum fọ̀, wọ́n á pa àwọn kòkòrò yìí. Á dẹ̀ jẹ́ kí ojú ara wọn kó gbẹ. Ìbálòpọ̀ ò dẹ̀ ní ní àǹfààní ńbẹ̀. So ṣùgbọ́n àwọn kòkòrò yìí, Ọlọ́run dá wọn láti wà ńbẹ̀ ni. Tá bá wá gbé wọn kúrò ńbẹ̀, gbé wọn sáàyè míì lára, wọ́n á wá di àìsàn láàyè míì tán wà yẹn.
Tí n bá gbọ́ yín dáadáa, ẹ ní wọ́n ní ìwúlò tiwọn ní abẹ́ ojú ara obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹnu sì rèé, ẹ ló ní àwọn nǹkan kan tí kì í fààyè gba àìsàn láti wọlé. A jẹ́ wípé tí èèyàn bá fẹnu sí ojú abẹ́ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń sọ o pé àwọn máa fi gbádùn ìbálòpọ̀. A jẹ́ wípé kò lè sí àìsàn tó máa fà ságọ́ ara nìyẹn.
Kò rí bẹ́ẹ̀. Ìdí tí ò ṣe rí bẹ́ẹ̀ ni pé bó ṣe rí bẹ́ẹ̀ yẹn tọ́lọ́run fi síbẹ̀, ìyẹn ò wá túmọ̀ sí pé nǹkan míì ò lè gbàbẹ̀ jáde. Téèyàn bá lóníbodè tó ń ṣọ́, tóníbodè bá sùn lọ, oríṣiríṣi nǹkan ló lè gbàbodè kọjá. Tí Yorùbá máa ń sọ pé ahọ́n àtẹnu, wọ́n máa ń, ahọ́n àteyín wọ́n máa ń jà. Èèyàn lè máa jẹran kó géra ẹ̀ jẹ láhọ́n. Èèyàn lè máa jẹran kó géra ẹ̀ jẹ lẹ́nu. Tó bá ti di pé egbò àbí ọgbẹ́ ó ti wà lẹ́nu, téèyàn bá fẹnu sójú ara obìnrin, ọgbẹ́ yẹn tí kòkòrò tá à ń sọ yìí á gba abẹ̀ wọlé, á dẹ̀ ṣara ní jàǹbá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá gbẹnu wọlé, irú àwọn kòkòrò yìí sìn, tó bá gba ẹnu wọlé, tẹ́ni yẹn bá gbé mì, tó bá máa fi dé inú, inú máa pa gbogbo àwọn kòkòrò yìí, ó dẹ̀ máa render wọn useless. Ṣùgbọ́n ẹni tó bá ti ní cut lẹ́nu, tó lọ́gbẹ́ lẹ́nu, Àbí mouth sore, oríṣiríṣi bẹ́ẹ̀, àbí tó géra ẹ̀ jẹ lẹ́nu, àbí ẹni tó ní táwọn olóyìnbo máa ń pè ní gingivitis, tí erìgì ẹ̀ bá ń ṣẹ̀jẹ̀.
Bí mouth sore.
So tó bá ṣe irú n ta sọ yìí, ó lè tibẹ̀ kó àrùn. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ náà ni pé ẹnu fúnra ẹ̀, ẹlòmíì wá lè kó àìsàn láti ẹnu yẹn fúnra rẹ̀ sójú ara obìnrin.
Ẹ̀ẹ́n, pé látẹnu.
Látẹnu fúnra ẹ̀ sójú ara obìnrin. Ó ní ta máa ń pè ní dental plaque. Tá bá wo eyín ẹlòmíì, a rí àwọn nǹkan kan tó lẹ̀ pọ̀ mọ́ láàárín eyín yẹn.
Láàárín eyín kan sí eyín kejì, Tó máa ń fẹ́ brown báyìí, kò jọ bí brown, bí yellow díẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, láàárín eyín kan sí eyín kejì. Bẹ́ẹ̀ ni, dental plaque ni. Bẹ́ẹ̀ ṣe ń rí plaque yẹn, over hundred and thousands of bacteria ní ìlọ́po ìlọ́po ló máa ń há síbẹ̀. A máa ń pè ní bacteria plaque. So ẹni tí yẹn bá wà lẹ́nu ẹ̀ náà, tó bá fẹnu lára ojú ara obìnrin, ṣe mọ̀ pé àwọn kòkòrò tó wà níbẹ̀ yẹn á kó sójú ara ẹ̀, á dẹ̀ ṣe ìjàmbá fún obìnrin yẹn náà láti bẹ̀.
Ṣé irú eléyìí tẹ́ ẹ sọ ń sìn, ṣé àtòdì ọ̀run ló ti máa ń wà léyín ni àbí àìtọ́jú ẹnu?
Àìtọ́jú ẹnu tó ni, àìní ìmọ́tótó ẹnu tó ni.
Ó dáa, yàtọ̀ sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú òpó ayélujára wọ́n ń ṣe àgbélárugẹ fún pé kí wọ́n máa bára ẹni lò pọ̀, kán máa gbẹ́nu sí ojú ara ẹni. Àmọ̀ràn wo wá lẹ lè gba irú àwọn èèyàn bẹ́ẹ̀ báyìí?
Ṣé rí, ohun tí olúkálùkù bá ń ṣe ní kọ̀rọ̀ yàrá ẹ̀, ìwọ̀nba ní ará ìta lè dá sí mọ́. Ṣùgbọ́n àmọ̀ràn tá máa fún wọn ni pé ẹni tó bá fẹ́ ṣe irú ẹ̀, alákọ̀ọ́kọ́ náà kí n ṣàlàyé díẹ̀ síwájú sí i. Níbi ìmọ̀ àwọn dókítà, oríṣi pé à ń gbẹnu sójú ara obìnrin, a máa rí oríṣi méjì ńbẹ̀.
Kí ni oríṣi méjì yẹn?
Ìkan wà tá a máa ń pè ní cunnilingus.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
Cunnilingus. Ìyẹn ni pé kí a gbé ẹnu sí ojú ara obìnrin. Ó ní oríṣiríṣi orúkọ tó máa ń pè láàárín ìgboro. Ṣàlàyé tí mò ń sọ yìí sìn.
Àgbọ́yé.
Àwọn ẹlòmíì máa ń pè ní cunt licker. Àwọn ẹlòmíì máa ń pè ní cunt sucker. Àwọn ẹlòmíì máa ń pè ní dining at the wall. Oríṣiríṣi ojú ara ní orúkọ ní àwọn èèyàn máa ń pè ní ìgboro. Ìkejì, òun la máa ń pè ní fellatio.
Fẹlá.
Fellatio.
Fellatio.
Ìyẹn ni kí èèyàn gbé ẹnu sójú ara ọkùnrin. So wọ́n máa ń pè ní blow job, wọ́n máa ń pè ní head. So ìyẹn náà lórúkọ, ẹlòmíì máa ń pè ní gobi, ẹlòmíì máa ń pè ní French. Ìyẹn náà lórúkọ, oríṣiríṣi orúkọ tí wọ́n máa ń
Mo tiẹ̀ ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ ń tèmi nínú.
Oríṣiríṣi orúkọ tó máa ń pè ní ìgboro bẹ́ẹ̀. Èyí tá a máa ń gbà wọ́n nímọ̀ràn ni pé alákọ̀ọ́kọ́, kó máa fi gàgà sí fẹ́ni tó bá fẹ́ ṣe. Gàgà látara ẹ̀ ni pé fún ẹni tó bá fẹ́ ṣe fellatio ńsìn, tó fẹ́ gbẹ́nu sórí ara ọkùnrin, ó láwọn special condom tó máa ń ṣe látara ẹ̀ tó tún wá ní flavour. Tó jẹ́ pé tẹ́ni yẹn bá gbẹ́nu sí, á believe pé bóyá òun mu ọsàn àbí strawberry.
Inú rẹ̀ yóò máa dùn.
Lórí flavour tó bá
Yóò máa dùn lórí ahọ́n ẹ̀.
So ìyẹn náà wà bẹ́ẹ̀. Ó ní tó máa ń pè ní kí ló ti máa ń porúkọ ẹ̀ náà, láwọn latex náà tó máa ń lò fún ojú ara obìnrin, fẹ́ni tó bá fẹ́ gbé ẹnu sí ojú ara obìnrin, gàgá yẹn wà tó lè lò. Ẹlẹ́ẹ̀kejì ni pé tán bá ti rí ẹni tí wọ́n mọ̀ pé òkè ẹni yìí ó ní àìsàn ìbálòpọ̀ lára, ìyẹn tó máa ń pè ní sexually transmitted disease, tẹ́ bá ti mọ̀ pé ó ní lára, kò tọ́ kẹ́ tún ṣe kí ni, kẹ́ tún fi ìbálòpọ̀ ní ibi tẹ́lẹ̀nu kẹ́ ṣe pẹ̀lẹ́ ní ẹ̀. So ìyẹn náà wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta la máa ń gbà wọ́n níyànjú pé ẹni tí wọn ò bá mọ̀ rí, wọ́n máa ṣerú ẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣe mọ̀ pé táwọn olóyìnbó ń pè ní casual sex, pé a kàn pàdé níbì kan ni ó bà mí àti ẹ̀ ńlẹ̀, àjọsáré mú nǹkan ṣe.
Bóyá nú ọkọ̀, ẹ̀yìn ganan lé.
Bẹ́ẹ̀ ni, àjọsáré Bẹ́ẹ̀ ni, Àjọsáré mú nǹkan ṣe.
Gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
So a máa ń gbà wọ́n níyànjú pé kọ́ má ṣerú ẹ̀ pẹ̀lú ẹni tí wọ́n mọ̀. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta náà ni pé ẹni tán bá ti rí pé ọgbẹ́ wà lẹ́nu ẹ̀, àbí tán rí pé èrìgì wà lẹ́nu ẹ̀ tó ń ṣẹ̀jẹ̀, àbáwọn plaque tá a sọ iná wà lẹ́nu ẹ̀, kẹ́ni ẹ má gbà kí wọ́n fẹnu ṣe.
Táwọn ò bá mọ̀ ńkọ́?
Táwọn ò bá mọ̀, wọ́n larí mọ́ náà ni.
Ó dà, àwọn kan tiẹ̀ tún wá sọ wípé tó bá tiẹ̀ tún jẹ́ kán gbẹ́nu sójú ara yẹn, pé yẹn tiẹ̀ tún kéré gan, wípé kán máa gba ibi tí èèyàn ń gbà ṣègbọ̀nsẹ̀ lájọṣepọ̀ yẹn, pé yẹn gan tún ládùn tó yẹ pé kò ṣeé sọ pé kò lódiwọ̀n. Ṣé bẹ́ẹ̀ lórí, dókítà?
Ó ní tá máa ń pè ní analingus náà, àwọn ẹlòmíì tí máa ń gbẹnu sí ojú ìgbọ̀nsẹ̀, ṣùgbọ́n àwọn ò ní sọ yẹn.
Ìyẹn ò Mùsù.
Ẹ́?
Ìyẹn ò mùsù gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń pè é.
Òmùsù làwọn kan máa ń pè é.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò gbórúkọ yẹn náà rí. So òun yẹn sọ pé ọ̀làjú ti ń gbé wa lọ síbi tí a mọ̀. Ṣe rí èyí tó burú jù bẹ́ẹ̀ gangan òun ni tójú ara yẹn, torí pé nínú ìfun wa lọ́hùn tó fi jáde sójú ara, ọ̀pọ̀lọpọ̀ kòkòrò àìlèfojúrí ló pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. So téèyàn bá ti ń tọrú ipasẹ̀ bẹ́ẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo àwọn kòkòrò yẹn náà ló ṣeé ṣe kókó látara ẹ̀. Àwọn àìsàn tí a ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn ti kórí látara pé à ń fi ẹnu sí ojú ara wa, àìsàn HIV wà ńbẹ̀, àìsàn gonorrhea wà ńbẹ̀, àìsàn syphilis wà ńbẹ̀, àìsàn human papilloma virus wà ńbẹ̀, àìsàn herpes simplex virus wà ńbẹ̀, àìsàn hepatitis B, hepatitis C and E ó wà ńbẹ̀, kódà àwọn àìsàn throat cancer náà ó wà ńbẹ̀. So òun ló yẹ jẹ́ pé bó ṣe ládùn tó, bẹ́ẹ̀ náà ni ewu tó wà ńbẹ̀ náà tó lékè ká.
Pẹ̀lú àwọn àlàyé yín àti bí mo ṣe wò yín, mo rí pé ẹ jẹ́ dókítà akọ́ṣẹ́mọṣẹ́ tó ti ní ìrírí gan nínú iṣẹ́ dókítà. Tá a bá ní àwò, ǹjẹ́ ti ní àwọn ìrírí kan bóyá wọ́n ti gbé àwọn èèyàn kan wá rí nírú ìlànà pé irú àwọn nǹkan tá ẹ ti ń ṣàlàyé ló ṣokùnfà wàhálà tí wọ́n kàn?
Bẹ́ẹ̀.
Yóò tá a bá ní wá wò ó sí ìyẹn, wọ́n pe kíní kan ní percentage, báwo ló ṣe rí láwùjọ wa?
A lè sọ, torí pé kódà lókè òkun náà wọ́n ṣẹ̀ ń ṣe ìmọ̀ ìjìnlẹ̀ lórí ẹ̀. Kò ń ṣe bí táwọn èèyàn tí ì fẹ̀jú sí dáadáa lọ́dọ̀ wa ń bí, àti pé lọ́dọ̀ wa ń bí, ọ̀pọ̀lọpọ̀ tó sì ń ṣe léyìí, wọ́n sì ń gbé pamọ́, wọn ò tí máa sọ fáyé pé eléyìí tọ́ àbí eléyìí ò tọ́. Ṣe mọ̀ pé lọ́dọ̀ wa ń bí, a sì máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá nígbàgbọ́ ní Ọlọ́run. So tẹ́ bá délé àwọn ìjọsìn, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé à kíní yìí ò tọ́, kó má gbàgbẹ́ lọ. So kò jẹ́ kí àwọn èèyàn lè jáde láti fọwọ́ sọ̀yà pé òkè o, irú nǹkan báyìí à ń ṣe lọ́pọ̀lọpọ̀.
Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lójú òpó ayélujára, ó jálé-jáko, ó ṣeé ṣe kẹ́yìn má ì tí ì rí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń jáde wá lórí ìkànnì ẹnìkan, mi ní dárúkọ ẹni náà. Oníkálukú ń jáde wá sọ pé ah, òun ti ní ìrírí báyìí o, òun ti ṣe gbá o, òun ti ṣàwo o, kódà òun tún ṣe pẹ̀lú bàbá ọkọ òun, bàbá ìyàwó òun, ẹ̀gbọ́n ọkọ, ọ̀rẹ́ ọkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà nínú àlàyé tí ẹni yẹn, ìyẹn tó ní ìkànnì yẹn tó ń gbé jáde nígbà yẹn, ó máa ń sọ wípé kódà káwọn èèyàn máa ṣe láti fi tẹ́ olólùfẹ́ wọn lọ́rùn ló dáa. Kí ni èrò tiyín gẹ́gẹ́ bí dókítà lórí ẹ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, lára àwọn ìwádìí ìjìnlẹ̀ tó ṣe ń pa ẹ̀ náà ni pé n tó wù mí ò wù Òun lọmọ ìyá méjì fi ń jẹun lọ́tọ̀ọ̀tọ̀. Ó máa ń da láàárín ìbálòpọ̀ àwọn kan, ó dẹ̀ máa ń mú ìnira bá wọn. Tí ó bá ti wù ọkọ, tó ti wù ìyàwó, tó ń wá akọ, tó ń wá abo, kò sí ìbáwí ńbẹ̀ fún àwọn méjèèjì, ó jọ wù wọ́n lọ́jọ́ ṣe. Ẹlòmíì máa ń wà tí ò kí ń wù, tó máa ń rí pé nǹkan ẹ̀gbin ni, tọkọ ẹ̀ máa ní dandan kó ṣe fún òun. Obìnrin míì dẹ̀ máa ń wà tó máa ń gbádùn tọkọ ẹ̀ bá rí pé nǹkan ẹ̀gbin ni. Irú àwọn eléyìí náà ó máa ń dá wàhálà lẹ́ láàárín wọn tó dẹ̀ máa ń fa òpin yà. So ẹni tí èèyàn bá ń bá nájà, òun ló máa wò. Yorùbá ní bẹ́yẹ bá ṣe sọ̀kò ẹ̀, bí èèyàn bá ṣe rọ́mọ ló ṣe máa ṣàna ẹ̀.
Ó dáa, gẹ́gẹ́ bí dókítà akọ́ṣẹ́mọṣẹ́, yóò ti tọ́dún mélòó tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ dókítà yìí?
A ti fẹ́ lé lọ́dún 15.
Ọdún 15, 15 àbí 16?
More than 15 years.
15 years, more than 15 years. Gẹ́gẹ́ bí dókítà, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i káwọn èèyàn lè mọ ẹni tí à ń fọ̀rọ̀ wá lẹ́nu wò.
Orúkọ mi ni Dókítà Jimoh Ahmed Babatunde.
Dókítà Jimoh Babatunde táwọn olóyìnbó ń pè ní doctor, àbí ṣé mo gbà á?
Bẹ́ẹ̀.
Ṣé mo mọ̀ pé dáadáa? Ó dáa. Ẹ kí ni àwọn ìpèníjà tẹ́ ti ń kojú, àbí iṣẹ́ dókítà yìí ó kàn rọrùn látìgbà tẹ́ ti ń ṣe, kò sí ìpèníjà kankan, ó kàn ń dùn yín?
Ìpèníjà lágbára.
Ṣé ẹ lè sọ díẹ̀?
Ó pọ̀, pàápàá jùlọ fún àwọn tá a máa ń ṣiṣẹ́ níbi ní apá bíi lórílẹ̀ ayé. Torí pé gbogbo wa la mọ̀ pé ìlú kan gógó, àti pé ibi bó bá ṣe rí la ṣe ń gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ta nílò, a kì í rí àǹfààní sí. So ohun tá a bá rí náà ni a máa ń lò. Òun ló fi fà á tẹ́ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ wa àti àwọn kéékèèké tó ṣẹ̀ jáde nísìnyí, wọn kì í fẹ́ dúró ṣiṣẹ́ ńlé. Irú yín sìn tá a bá pàdé lọ́jà, ẹ fowó kúnjà fún wa torí pé ẹ ti rò pé dókítà máa ń lówó lọ́wọ́.
Àwọn olówó ni dókítà.
Bẹ́ẹ̀ dẹ̀ kò rí bẹ́ẹ̀. So àti pé nísìnyí a pọ̀ mọ́.
Ẹ pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀.
Bíi ti tẹ́lẹ̀. So gbogbo wa díẹ̀ tá wà nílẹ̀, iṣẹ́ ti wọ̀ wá lọ́rùn.
Kí ló fà á tẹ́ pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀ o? Ṣé àwọn èèyàn ò lọ sílé ẹ̀kọ́ lọ kẹ́kọ̀ọ́ dókítà mọ́ ni àbí wò?
Àwọn èèyàn lọ kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọn ò dúró ní ìlú wa ń bí ni. Ó rọrùn fún wọn láti lọ sókè òkun níbi tí nǹkan ti rọjú fún wọn ju ibi lọ.
Ó dà, kí ni ẹ wá rò pé ibo lẹ rò pé nǹkan ti ń wọ́ wá? Tàbí kí n sọ pé ta ni ká bú, ta ni ká yìn lórí ọ̀rọ̀ bí dókítà ò ṣe tó lórílẹ̀‐èdè yìí mọ́?
Agbami tẹ fẹ́ lọ yẹn ó pọ̀.
Ó yá, ẹ mú láti ibì kan.
Torí pé olúkálùkù àtàwọn tá a jẹ́ dókítà o, àbí gbogbo àwọn tó wà ní ètò iṣẹ́ ìlera pátápátá àtijọba, gbogbo wa ní ọ̀rọ̀ kan, gbogbo wa ló níbi tó ti gún wa, gbogbo wa dẹ̀ la níbi tá a ti ṣe àìṣedéédé.
Lọ́nà wo?
Alákọ̀ọ́kọ́, ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìjọba. Kí Yorùbá máa ní tí ìlú ò bá dáa, tí ìlú ò bá dùn, ọmọ tálíkà ò ní wòde ẹmu.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìjọba tó kọ́kọ́ pilẹ̀ ìlú yìí, wọ́n gbèrò pé kí tẹrú tọmọ kán lè ra àǹfààní.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bí ayé àwọn Awólọ́wọ̀.
Bẹ́ẹ̀ni, òun ló fi jẹ́ pé wọ́n ṣe ohun tá à ń pè ní subsidy fún ètò ẹ̀kọ́ nílùú wa. Látara pé ìjọba wọ́n gbà láti máa ná owó sí àwọn ilé ẹ̀kọ́ wa láti jẹ́ pé kí ẹ pé owó tí àwọn akẹ́kọ̀ọ́ máa san ó máa kéré. Ìyẹn á jẹ́ kí tẹrú tọmọ kó lè láǹfààní láti lọ sí ilé ìwé. Tí àwọn akẹ́kọ̀ọ́ yìí náà bá wá jáde, owó tí ìjọba máa ń san fún wọn ó máa kéré. Nítorí pé ibi tá a ti fẹ́ ṣiṣẹ́ lọ́spítù, ìjọba náà máa ń fẹ́ kí tẹrú tọmọ lè wá síbẹ̀, kó lè láǹfààní ètò ìlera, kó lè rí iye tó fẹ́ san san. So ìjọba gbà láti máa san owó oṣù fún wa ní kékeré ní ráńpẹ́, kí owó tá a máa gbà lọ́wọ́ àwọn tó ń wá tán nílò sétò ìlera kó lè kéré. Ṣàlàyé tí mo sọ yìí yé yín sí? Ṣé rí eléyìí, bó ṣe dá lọ́pọ̀lọpọ̀, ó ní àwọn àléébù kan. Àléébù yẹn ni pé kò kí ń sí owó tó tó láti fi tún àwọn ilé ìwòsàn yẹn ṣe, láti fi ra ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ tí wọ́n need. Owó ò dẹ̀ tún ní tó tẹ máa san fún àwọn elétò ìlera, yálà dókítà ni, yálà nọ́ọ̀sì ni, yálà àwọn tó ń ṣiṣẹ́ òògùn, àwọn fámásì ni, àbí àwọn tó wà ní láàbù ni, káríkárí. Tẹ bá wò lókè òkun, ìjọba ò ṣe bẹ́ẹ̀ fún wọn, wọ́n tún lé ẹ̀kọ́ wọn lẹ̀.
Ìwọ tó bá lágbára, tó bá lówó ẹ̀, ló lè lọ. Ṣùgbọ́n wọ́n pèsè owó èlé fún àwọn akẹ́kọ̀ọ́ tó máa fẹ́ lọ. So tẹ bá rí dókítà míì tó ti lo 20 ọdún lẹ́nu iṣẹ́, ó sì ń san owó tó yá tó fi lọ sí Tó fi lọ sí ilé ẹ̀kọ́.
ilé ẹ̀kọ́. Ìyẹn nílé òkèèrè lọ́hùn.
Nílé òkèèrè lọ́hùn. Ṣùgbọ́n owó tó ń san fún jọjú, ó dẹ̀ ń san owó nínú ẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, owó kékeré la máa san bí. Gbogbo owó tèmi fi lọ school pátápátá fún gbogbo ọdún 7 tí mo lò ní ẹ̀kọ́, bóyá ló tó 500,000.
Bóyá ló tó 500,000.
Bóyá ló tó.
Tẹ́ fi lọ léèwé ń bì?
Bẹ́ẹ̀ni.
Ní Nàìjíríà yìí?
Bẹ́ẹ̀ni.
Tọ̀.
500,000 mo bójú ni o, tí bá ní kí n kà, ó lè máa wọ 200.
Ṣùgbọ́n ó ti pẹ́.
Ó ti pẹ́.
Ọdún yẹn ti pẹ́. Ṣùgbọ́n ní ìsìn tí èèyàn bá fẹ́ lọ sílé ẹ̀kọ́.
Ní ìsìn náà, kò ń ṣe owó tó jọjú. Fẹ́ni tó bá lọ sí ilé ẹ̀kọ́ àwọn ìjọba, owó tó jọjú.
Àwọn tó
Òun ló yẹ pé tẹ bá fi wé àwọn ilé ẹ̀kọ́ aládàáni, àwọn yunifásitì aládàáni, tẹ bá fi wé ohun tó ń san àti tẹ́yìn tẹ wà nílé ìjọba ń san, ẹ rí pé kò ń ṣe déédéé. So òun làwọn kan fi wò pé okay, bóyá kí ìjọba kúkú tú ilé ẹ̀kọ́ sílẹ̀, kán gba èyí tó wù wọ́n, kán lè sanwó fúnra wọn. Ṣé tán bá fi ilẹ̀ bẹ́ẹ̀, ṣé ọmọ mẹ̀kúnnù máa lè lọ? Tí ọmọ olówó bá fowó iyebíye tó bá fi kẹ́kọ̀ọ́, tó wá gba certificate jáde, ṣé tí ẹni yẹn lè jókòó sí hospital kan tẹ máa ní pé okay o, káàdì tó fẹ́ wá gbà ń bẹ̀ láti fi rí ₦1,000 àbí ₦500? Tẹ bá hospital ìjọba bá ṣe ní nípínlẹ̀ Ògùn sí, tẹ fẹ́ gba káàdì, ọ̀pọ̀lọpọ̀ ₦500, 750 tí owó consultation dẹ̀ wà bẹ́ẹ̀. Tẹ bá dẹ̀ dé àwọn ilé ìwòsàn aládàáni kan, ẹ fẹ́ consultation bí i ₦15,000. Ṣé fi wéra wọn, ṣe rí pé kò jọra?
Ṣé n tẹ wá ń gbìyànjú àti sọ báyìí ni wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń gbìyànjú fún ẹ̀yin dókítà?
Èyí tí mò ń gbìyànjú láti sọ ni pé ibi tí nǹkan ti wọ́ wá láti bẹ̀rẹ̀ ni mo ti mú. Tí ìjọba ni mò ń sọ yẹn. Tí ìjọba bá fẹ́ ṣe ohun tó fẹ́ ṣe, kán ṣe. Kò kì í ṣe pé kẹ bẹ̀rẹ̀ kẹ wá pàtì sẹ́gbẹ̀ẹ́ kan. Torí pé ìjọba bẹ̀rẹ̀, wọ́n wá pàtì sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ò wá mójútó àwọn ilé ìwòsàn yẹn àtàwọn ilé ẹ̀kọ́ yẹn bó ṣe jẹ́ kó mójútó. Torí pé tó bá mójútó ni, ṣé mọ̀ pé ìdí iṣẹ́ wa kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lè wo aláàárẹ̀ kí ẹ̀mí bọ́ lára ẹ̀, kó dẹ̀ mọ̀ pé ó ní ohun tó yẹ kí n ṣe, ṣùgbọ́n irinṣẹ́ tó yẹ kí n fi ṣe mi ò ṣe. Púpọ̀ náà àwọn tó ń lọ kò ń ṣe nítorí owó. Ẹlòmíì ó kàn sùn ni, torí pé wọ́n á gbé èèyàn dé, wà á sáré, wà á sáré, ṣé lè wà lọ́sùn, ṣé lè wà lọ́sùn, wá ní kò sí. Táwọn kíní ẹ bá dẹ̀ wà, ó mọ̀ pé ó lè gbìyànjú. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn sì, ó máa ń fa mental health problem fẹ́lòmíì. Débi pé tó bá rí èèyàn tó jáde láyé, tó dẹ̀ mọ̀ pé òun ò ṣe bó yẹ kó òun ṣe tó, tó bá délé, ó máa ń dọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láàmú, á wò pé, "À, bóyá kí n kú máa lọ síbi tí gbogbo ẹ̀ wà," débi pé tí èèyàn bá lọ, ọkàn mi á balẹ̀ pé mo gbìyànjú tó.
Ní ìkànnì Bembeyeke TV, mo fẹ́ lè sọ wípé gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń wò wá. Ṣùgbọ́n kí n ka díẹ̀ lára orílẹ̀-èdè tó ti ń wò wá, Amẹ́ríkà wà ńbẹ̀, UK wà ńbẹ̀, Australia wà ńbẹ̀, ká sọ pé àwọn orílẹ̀, àwọn apá ilẹ̀ Europe ká kó bẹ́ẹ̀ àti Asia àti àwọn míì bẹ́ẹ̀ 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 ni wọ́n ti ń wo ìkànnì yìí. Ó dáa, ṣé bẹ́ẹ̀ ṣe wá wà yìí gẹ́gẹ́ bí dókítà, ṣé ó wù ẹ̀yin náà láti jápa lọ sókè òkun?
Well, ṣe rí n tí gẹ́gẹ́ bí ṣe sọ tẹ́lẹ̀, èyí wù mí, èyí ò wù mí. A máa ń dáṣà kan ládùúgbò wa nígbà yẹn. Wọ́n á ní ládùúgbò mi tí mi ò tí ì yó, tẹ́nìkan ló ń yabọ́ wá. Èmi fẹ́ràn kí n máa wà níbi tí mo ti lè kápá, kí n máa ti lè máa sọ pé ọmọ ọkọ ni mí, bàbá tiwa àti bàbá tí yín ló nílẹ̀ yìí. Ó pè mí ju kí n wà níbi tí ó yẹ pé mo ti lè rí ọ̀pọ̀lọpọ̀ owó, ṣùgbọ́n màá máa ní ìrántí ní gbogbo ìgbà pé àlejò ni mí, tó bá tásìkò kan, ilé tó lọ.
Ìyẹn ni pé ó tẹ́ yín lọ́rùn pẹ̀lú tí ẹ ṣà ń gbà àti ìwọ̀nba bí wọ́n ṣe ń ṣe yín nílẹ̀ yìí.
Ó lè má tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n gbogbo wa kọ́ la máa rọ́nà àbáyọ sí. Tí èmi bá rọ́nà àbáyọ sí, kò ṣe dandan kí n lọ. Ẹni tí ò bá rọ́nà àbáyọ sí, bá rí pé òkè òkun lọ́nà àbáyọ tó ń wà,
Ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé tabari kan nú àwọn fans wa tó fẹ́ ní, "Ah, dókítà yìí mọ̀ gbádùn òye àti iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ wọn yá, mo fẹ́ kẹ́ mọ̀ bọ̀ UK tàbí Amẹ́ríkà láti wá"?
Èmi ò lè lọ ṣiṣẹ́ lọ́hùn.
Ẹ ní dẹ́ni ẹ lóhùn.
Èmi lè lọ kí n padà láti lọ fún fàájì àbí ìsinmi, ṣùgbọ́n èmi lọ ṣiṣẹ́ lọ́hùn.
Ajẹ́pẹ̀ ń gbádùn gbogbo ẹ̀ nílẹ̀ yìí nìyẹn. Ọ̀dà, ẹ jẹ́ àgbìyànjú tì sẹ́gbẹ̀ẹ́ kan tọ̀. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Dr. Jimoh Ahmed Babatunde.
Babátúndé. Tọ́, ẹ ṣé gan o, yóò máa ju yín ṣe ní gbogbo ìgbà. Ẹ kò ní tán fún yín gẹ́gẹ́ bí dókítà. Ẹ wá bá gba àwọn èèyàn lámọ̀ràn lápapọ̀ láti ṣọ́ra lórí ọ̀rọ̀ aláìsàn dé, kán bá tún máa kó ọ̀pọ̀ àìsàn, kán bá máa jìn sínú ọ̀pọ̀ àìsàn lónírúurú tó wà.
Tọ́ ẹ, ìmọ̀ràn mi fáwọn èèyàn láparí òun ni pé Yorùbá ti parí ọ̀rọ̀, wọ́n ní ìlera òun lògùn ọrọ̀. Ihun tá máa ń rí lọ́pọ̀lọpọ̀ lọ hospital òun ni pé ìṣọwọ́ wá owó, akitiyan táwọn èèyàn fẹ́ fi ga láyé, ó ń dá ọ̀pọ̀lọpọ̀ jàǹbá sílẹ̀ sára wọn. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ohun tó bá jẹ́ tiwa á tó wa lọ́wọ́, ká má fi gàngàn fà.
Tó, ẹ ṣé gan, Dr. Jimoh. Ṣé ẹ ti gbọ́rọ̀ báyìí? Ẹlòmíì tó mọ̀ rí orí fúngbà àkọ́kọ́, ó ti gbẹ́nu sí i, ó ṣe ó ti gbẹ́nu sí i, ó gbẹ́nu sáìsàn, ó gbẹ́nu sárùn, ó gbẹ́nu sí tí ò tọ́. Ìwà pé ojú ti là, ojú ti là yìí ń kó bá wa. Ayé àtijọ́ tí òkúkú sírú ẹ̀ á wà lálàáfíà, ṣùgbọ́n òde òní àwọn ọmọ yìí ti lọ fáfáfá. Àmọ́ wá ṣe nǹkan o, pàápàá àwọn ọ̀dọ́ òde òní táwa tiẹ̀ sì ń fojú sọ́nà. Olúwo ní já sì gbé tí wọ́n ò sì ní bá wa. Ẹ wò ó, ẹ já fi kọ́gbọ́n, nítorí wípé àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àwọn dókítà ìyá akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n jẹ́, wọ́n sì ti ní ìrírí lẹ́nu iṣẹ́ wọn. Ẹ kúkú gbọ́ iye ọdún tí dókítà yẹn sọ pé òun ti lò. Hey! Láìpẹ́ láì jìnnà, a tún tó máa mú àwọn làbárí ọ̀rọ̀ míì wá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbálòpọ̀ àti táwọn èèyàn kan tí wọ́n sọ nípa ìgbéyàwó wọn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà lẹ́ẹ̀ tí máa gbọ́. Ẹ̀ẹ́n, ẹ ti ń gbọ́ àbí? Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell, option all, ẹ share fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ́ ń pè mí. Mo mọ rírì yín o, nítorí wípé ẹ̀yin lè yan wà wá lè yan yín. Bẹ́yìn ò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wá sílẹ̀ ní tẹ̀ fi wò kàn nìyí. Ó dìgbà kan náà, ká tún fìrè pàdé. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell, option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.